Máa mọ̀ lọ́kàn rẹ wípé ìgbé ayé tí a bá fi àkókò sí nǹkan tá a fẹ́ yọ nípa lórí òṣùwọ̀n.
We do. Time has to be attached.
Àkókò a gbọ́dọ̀ so mọ́.
That is, in secondary school, They've attached the time to it.
Nígbà tó wà ní ilé ìwé ilé ìwé gíga, ó máa fi àkókò wàá fi sí.
6 years.
Ọdún 6 péré ni.
In primary school, 7 years.
Ní ìgbà alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìwà sọ pé ọdún 7.
Some people spend 5 years.
Àwọn míì ọdún 5.
Some people 6 years.
Àwọn míì 6.
Some 7.
Àwọn 7.
As the case may be. But standardly in secondary school,
Bí ó bá ṣe yí kó jẹ́. Ṣùgbọ́n mọ èyí lè dájú nígbà tó bá ti wá dé ilé ìwé gíga,
we grew up to know 6 years.
A dàgbà sínú ọdún 6 yẹn ni.
But people are using 5 years now.
Àwọn èèyàn ń lo ọdún 5 báyìí.
As the case may be.
Gẹ́gẹ́ bó bá ṣe wù kó jẹ́.
Now, because of times and seasons, now, if time is not,
Ṣùgbọ́n nítorí ìgbà àti àkókò, bá fi àkókò sí nǹkan tó ń ṣe, o ò lè gbé àṣeyọrí rẹ lórí òṣùwọ̀n.
we cannot measure success. That is, by the time you spend 6 years in secondary school,
Nígbà tó bá ti wá lé ọdún 6 ní ilé ìwé girama, wọ́n ń retí pé tó bá ti kúrò ní ilé ìwé girama,
we are expecting you to leave secondary school. That is, anything higher than 6 years,
nígbà tó bá ti ọdún 6,
anything higher than 6 years, it has become a problem.
ọdún 6, ó ti ń di nǹkan mi.
It has become a problem.
Ó di nǹkan mi.
It has become a problem.
Ó ti ń di nǹkan mi.
That is why we youth has to come to an understanding of something.
Ó ló fi jẹ́ pé àwọn ọ̀dọ́ a gbọ́dọ̀ wá sí ìmòye wípé
That please, in whatsoever thing you do,
nínú ohun gbogbo tó o bá ṣe,
try as much as possible to attach time to it.
gbìyànjú nínú agbára rẹ láti lè fi àkókò sí.
Within 2 years, I must do this.
Láàrin ọdún 2 mo fẹ́ ṣe lé.
Because if you do not attach time, it is possible for you to spend more years there.
Tó o bá fi àkókò sí, ó ṣeé ṣe fún ọ kó o ná ọdún tó pọ̀ níbẹ̀.
Let me say this very well now.
Jẹ́ ń sọ eléyìí dáadáa báyìí.
I don't pray one prayer very well.
Mo máa ń gba àdúrà kan dáadáa.
And I've said it times without number.
Mo ti sọ ní ìgbà kí ìgbà dáadáa.
When a son buys a car for his grandma or his mother,
Nígbà tí ọmọ tó bá ra mọ́tò fún ìyá rẹ̀ àbí ìyá ìyá rẹ̀,
and the first car the mother is using is at the age of 85, 90.
nígbà tí ó wá máa lu ọkọ̀ yẹn, wọ́n wà ní ọdún 85 years.
Hope you know that it is a testimony.
Ṣé o mọ̀ pé ayọ̀ ni, ẹ̀rí ni?
But it is not too a good testimony.
Ṣùgbọ́n kò kí ń ṣe ẹ̀rí tó kún dáadáa báyẹn.
It is a testimony.
Ayọ̀ ni, ẹ̀rí ni.
It is a thing of joy.
Ó jẹ́ nǹkan ayọ̀.
But how beautiful will it be if that same mother or father,
Báwo ni ò bá ṣe wá dáa tó tó bá jẹ́ pé bàbá yẹn àti ìyá yẹn,
that same car has been used at the age of 40 years?
wọ́n ti wá ń lo ọkọ̀ yẹn nígbà tí wọ́n wà ní ọmọ 40?
That is why I'm saying this.
Mo fi ń sọ eléyìí.
If you don't attach time to whatsoever you do,
Tó o bá wá so àkókò mọ́ gbogbo tó ń ṣe,
you will not be able to know whether some things came late or early.
O wà ní mọ̀ bóyá àwọn nǹkan kan wà tó yẹ pé ó tètè dé ni àbí ó pẹ́ kó tó dé.
My number one point is still this.
Ìyẹn ohun àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ níbẹ̀.
Time and season exist.
Ìgbà àti àkókò ó wà láyé.
There is a time to plant.
Ìgbà kan wà tó yẹ pé o lè gbìn.
If you miss the time to plant,
Tó o bá ti pàdánù ìgbà tó lè gbìn,
know that the time to reap is not sure.
wà á mọ̀ pé àkókò tó yẹ pé ó yẹ kó kórè kò tí kò tí Ẹlẹ́ẹ̀kejì.
Number two. Time wait for nobody.
Àkókò kò dúró de ẹnikẹ́ni.
A very simple fact.
Ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Everybody has 24 hours.
Gbogbo wa pátá la ní 24 hours.
24 hours for everybody.
Gbogbo wa la ní wákàtí 24.
The way you use it determine what comes out of it.
Bó o bá ṣe wá lò ló máa sọ èrè tó máa tibẹ̀ jáde wá.
Times are the same.
Àkókò bákan náà lórí.
But what makes times important?
Ṣùgbọ́n nǹkan tó ń mú kí àkókò kó
What makes time meaningful
nǹkan tó máa ń jẹ́ kí àkókò kó ní ìtumọ̀ dáadáa, nǹkan tá a ṣe nínú àkókò náà.
is what we do with the time. Times are the same.
Àkókò bákan náà ni.
Times remains the same.
Àkókò ó rí bákan náà.
Everybody has the same 24 hours.
Gbogbo wa la ní wákàtí 24 pátá.
But what will make time meaningful is the investment that we make in the time.
Ṣùgbọ́n nǹkan tó máa jẹ́ kí àkókò yẹn ìyẹn ni nǹkan tá a ṣe pẹ̀lú àkókò náà.
That is why as we are youth,
Nǹkan tí mo fi ń sọ ní àwa gẹ́gẹ́ bí ọ̀dọ́, bá a ṣe ní àkókò yìí,
as you now have the time, you can't say that I want to stop the time now.
O ò lè sọ pé o fẹ́ dá àkókò dúró.
You are the one that is stopping your own.
Ìwọ ló ń dá tiẹ̀ dúró.
But others are not stopping.
Ṣùgbọ́n gbogbo àwọn tó kù wọn ò dá tiwọn dúró.
This is what I'm trying to tell you.
Nǹkan tí mo sọ fún wa rèé.
That we have the same time to become anything.
A ní àkókò náà bákan náà.
To become anything we want to.